Wá pé a kú dédé àsìkò yìí, a kú ìgbà tí Ọlọ́run bá ní kí fídíò yìí kó mọ́ bá wa. Ẹ dákun torí Ọlọ́run, nǹkan tí mi ò kí ń sábà ṣe, màá fẹ́ ṣe ní àárọ̀ yìí, kí ẹ dákun kí ẹ ṣèrànlọ́wọ́ fún wa lórí kíní. Fídíò yìí, àwọn appropriate body tá a bá mọ̀ wípé ó yẹ kí fídíò yìí kó dé, ẹ dákun, mo fẹ́ kí ẹ bá wa share fídíò yìí kó débẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ ìgbà àfojúdi ní máa ń ṣàkóbá fún ìrìnàjò ẹ̀dá lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹni tẹ́ fojú di pé kò sí nǹkan kan tó lè ṣe, tó lè jẹ́ pé Ọlọ́run ní kó ní agbára lọ́wọ́, yóò sì fi ohun tóun lè ṣe yóò fi hàn èèyàn. Mo fẹ́ rọ̀ wá ni pé ká dákun, tí a bá wo fídíò yìí délẹ̀, ẹ mọ́ ṣaláì wò délẹ̀, torí mo join ní fídíò kan mọ́ fídíò yìí tí mo fẹ́ kí a wò ó. Tá a bá wá wò ó, ẹ̀yin èèyàn, ẹ wá ràn wá lọ́wọ́ láti pé kí ẹ bá wa taari fídíò yìí dé appropriate body tó bá yẹ kí ó dé. Èròǹgbà títí wa, a lè máa lérò wípé bóyá kó lọ sọ́dọ̀ Inspector General of Police, a lè máa lérò pé ó yẹ kó lè lọ sọ́dọ̀ Sultan of Sokoto, a lè máa lérò pé ó yẹ kó lọ sọ́dọ̀ the first citizen of the state, Ọ̀yọ́ State, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. But síbẹ̀síbẹ̀ náà, àwọn kan ń bẹ tó jẹ́ pé bí a ò wulẹ̀ tí wípé ká máa sáré lọ rèé bá wọn, wọ́n pé a mọ̀ wọ́n pé wọ́n ń gbìyànjú lórí security ìlú Ògbómọ̀ṣọ́ gidigidi gan, tí wọ́n ṣèrànlọ́wọ́ fún wa gan, tí wọ́n fi jẹ́ kí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ kí ó ti di bákan mọ́ wa lọ́wọ́. Kódà wọn ò tiẹ̀ pariwo jáde. Àwọn bíi ex-service serving officers ní ìlú Ògbómọ̀ṣọ́, gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, ó ní eré tí wọ́n ń sá lábẹ́nú lórí wípé a ò gbọ́dọ̀ rógun, a ò gbọ́dọ̀ ríjà, a ò gbọ́dọ̀ rí ọ̀tẹ̀ kankan. So mo máa fẹ́ rọ̀ wá wípé fídíò yìí, tá a bá wò délẹ̀, mo fẹ́ kí a dákun, the appropriate body tó bá yẹ kí fídíò yìí kó dé, mo fẹ́ kó jẹ́ kó débẹ̀. Kí ni nǹkan tí fídíò yìí tó dá lé lórí? Kí n kọ́kọ́ yànnàná láti kí n kọ́kọ́ make analysis tèmi lórí rẹ̀ náà kó tó pé níbẹ̀. Ẹ rí i pé látijọ́ tèmi ti ń jáde tí mo ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, mi ò fi ọ̀rọ̀ ara mi pamọ́. Mò ń jáde, mò ń sọ fún gbogbo ayé, mò ń dẹ̀ ń fojú mi hàn lórí audio, mo fara pamọ́ bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀. So mo kì í sì ṣe pé mo fara pamọ́, mi ò tí ì mọ lo YouTube nígbà náà ni, because I fear no any other person than Almighty Allah. Gbogbo àti wọ́n fi máa invite mi, tọ́lọ́pàá bá invite mi, mo mọ̀ lọ rí bá wọn láti pé kí n lọ rí jẹ́ pípé wọn. So kì í ṣe pé bá mò ń sá kiri tábà sọ pé wọ́n ní ìgbà tó sá lọ sílùú bíi ìlú bíi lágbé ti rí nǹkan kan. So when you invite me, it's not issue of invitation, it's for me to come and make clarification lórí ọ̀rọ̀ ara mi. So that is all it takes. Èyí tó bá jọmọ́ tó yẹ pé we want to discuss within ourselves, we discuss within ourselves. Èyí tá a bá lè settle láàrin ara wa, settle láàrin. Èyí tá a bá lè settle láàrin ara, then you take me to the court. Èmi náà dẹ̀ mọ prepare ara mi láti pé kí n mọ. And I thank God for my life, I thank God for what I'm doing, and I really also appreciate Almighty Allah more for giving me the strength and for giving me the type of people like you who are calling me to give me advice and courage for me to stay on, láti pé kí a dúró ti òdodo, kí a mọ́ gbẹ́sẹ̀ kúrò, torí pé ó dàbẹ̀ ni pé kíní tí a ò bá ṣe báyìí yóò fẹ́ mọ́ lé ní ọjọ́ iwájú fún ìlú Ògbómọ̀ṣọ́, pé àjèjì lókùn tí wọ́n wà fẹ́ mọ̀ ṣe nǹkan tí ó bá wù. Anything that has to do with religion, ẹ jẹ́ kí a ṣe according to the rules of our own religion. Ẹ má jẹ́ kí a mọ wá àtàmọ̀tàmọ̀ láàrin ara wa láti pé ká wá mọ fi dá wàhálà kalẹ̀ ní àárín ara wa. Kò sí nǹkan, kò síbi tó gbé ti make sense at all at all. Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀, ẹ mọ wo bọ́rọ̀ yìí ti ṣe wà, ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀pẹ̀ bí kíní ti ṣe wà yìí, ọ̀rọ̀ ìlú ni. Ìlú ló fẹ́ yan ẹni tó fẹ́ jẹ ìmáàmù sí ìlú. Wọ́n sì fún àwọn tó ní responsibility yẹn lọ́wọ́, wọ́n kún wọn lọ́wọ́ pé ẹ lọ rèé ṣe ètò báwo ni wọ́n ṣe ń yàn. Níbi tán gbé tí ń yàn yẹn náà láti bẹ̀rẹ̀ sí máa rí àwọn foul play láti bẹ̀ yẹn. Ibi tí àwa ẹgbẹ́ ti gbọ́ ni ẹ pé nínú ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀ o, tẹ́ bá ṣe bẹ́ẹ̀ yóò dá nǹkan lẹ̀. Wọ́n dẹ́kọ̀, wọn ò gbọ́, wọ́n padà ṣe ní bó ti ṣe wù wọ́n. Nígbà wọ́n ṣe bó ṣe wù wọ́n, ó ti wá di ọ̀rọ̀ ìdílé. Ní tẹ́ ṣe yìí o, ó wrong o, àwọn like o. Látọ̀rọ̀ ìdílé, apariwo jáde, a sọ fáwọn tó bá jẹ́ tó jẹ́ àwọn onímọ̀ tẹ́ ń ṣe bí àwọn àyímọ̀, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Nígbà tá a ní ká bá wa dá sí ọ̀rọ̀ kọ̀ọ̀kẹ́ gbọ́, àwa kọ́ làwa yan imam. Àwọn tó yan imam láti ààfin náà ti yan imam do ìdílé lónìí.
Ẹ̀yin sì sọ̀rọ̀ nípa ìdílé báyìí, ẹ jẹ́ ká lọ sí ààfin. Wọ́n lọ sáàfin, ààfin sọ fún wọn pé tọ̀, ẹni tó ṣẹlẹ̀ ni pé láti lè wá ìrọ̀rùn fúnra wa, ẹ lọ sinmi náà, káríbi yanjú kínní ní pẹ̀lẹ́kùtù, ká fi ṣèwádìí dáadáa. Lásìkò ìgbà náà, àwọn tó ṣe findings wọn, wọ́n ṣe findings wọn. Bàbá wa tó wà lórí orí àga acting Ṣọ̀ún nígbà náà, SS Ọ̀tọ̀lórìn, ní gbogbo time yẹn, àwọn gangan fi ojú ọ̀sán, ojú ìrọ̀lẹ́, ojú àárọ̀, ojú ìyálẹ̀ta, wọ́n fi jáde lọ rí ṣe ìwádìí fúnra ara wọn, jáde fi ẹsẹ̀ wọn rìn lọ sí gbogbo àwọn àdúgbò tí ọ̀rọ̀ yìí kàn. Wọ́n ní àwọn evidences lọ́wọ́. Nínú àwọn evidences yẹn, wọ́n lè sọ pé kò sí nǹkan tá a lè ṣe, pé ẹ jẹ́ ká lọ rí ṣe sùúrù, ká lọ sínú ilé, ká lọ rí yanjú kínní ní inú ilé. Kínní yìí dógún, ó di tán bẹ̀rẹ̀ sí mọ́ lu gbogbo àwọn èèyàn sí, ó di tán bẹ̀rẹ̀ sí mọ́ fọlọ́pàá mọ́ fi threaten àwọn life àwọn èèyàn síbẹ̀. Along the line, wọ́n gbá wọn kan lọ sí court lẹ́yìn ìgbà tán fìyà jẹ wọ́n. Ara wọn làwọn tọ́lọ̀ ní kí wọ́n túlẹ̀ ní ọ̀sẹ̀ tó kọjá. Àwọn kan ti serve punishment ní kóòtù Ògbómọ̀ṣọ́, bíi pé kán sọ pé okay, kò sọ́gbọ́n tá a fẹ́ dá nísìn, àkókò ní nǹkan tá a fẹ́ wé mọ́ wọn lẹ́sẹ̀. Okay, ẹ jẹ́ ká sọ pé wọ́n jẹ̀bi. Okay, ẹ wá lọ rí mọ́ sán, ẹ wá lọ rí mọ́ sán kókó. Tán fi nǹkan bíi ọ̀sẹ̀ kan tán fi sán kókó ní ìlú Ògbómọ̀ṣọ́. Kò sí nǹkan tó bí kíní ju eléyìí náà lọ. Propaganda oríṣiríṣi, abara lórúkọ jẹ́ kálẹ̀ káàkiri, n tó ṣẹlẹ̀, à ń sọ pé ó ṣẹlẹ̀, n tó ṣe, a tún wá bá kúrò ńbẹ̀, a tún wá wò pé kí la lè ṣe láti pé a lè fẹ́ bí ba kíní ní ojú jẹ́ àbí ba kíní lórúkọ jẹ́. Ọlọ́run á ní kí ọba wa Ghandi kan dé, àgbékọ́ wọn lọ́rùn. Bàbá yìí, ọgbọ́n àti òye tí wọ́n lò, ẹ mọ̀ ṣe ká ṣe kíní báyìí, ẹ gbé kíní lọ sínú ìdílé àti bá àti bí kó tó di pé wọ́n sọ̀rọ̀ pé wọ́n mọ̀ gbé lọ sí ibi ìdílé. Wọ́n jáde, wọ́n bẹ̀rẹ̀ sí mọ́ bú bàbá wa Ghandi. Ẹ̀ Christian ní lọ́mọ nípa ẹ̀sìn. He doesn't discuss it with you people. Ń fẹ́ evidences lórí pé nǹkan tẹ́yìn náà tẹ́ ń defend, ìpè kẹ́mọ̀ pé nǹkan tẹ́ ń defend yìí, kódà tá bá jí yín lójú oorun, kò sígbà tẹ́ ẹ lè defend ẹ̀. Somebody like me, n tí mò ń defend, wàláì tàláì, tẹ́ bá jí mi lójú oorun anytime, 24/7, tẹ́ bá ti gbé mi dìde, wàláì tàláì, I will never change my word in anything I'm doing, because the reason why is that mo fẹ́ kẹ́ lọ rí mọ̀ pé Ọlọ́run ló ti kà lára fúnra ara rẹ̀ ló gbé mi bọ́nú nǹkan tí mo ṣe. I never sleep one day kí n dìde kí n pé mo kàn mọ̀ wípé one day, one day, I'm going to do something fantastic fún Ògbómọ̀ṣọ́, and màá dẹ̀ ṣe kíní ẹ̀ nípa ipasẹ̀ àwọn òbí tí wọ́n bí mi, torí pé àwọn òbí tí wọ́n bí mi, wọ́n jìjàǹgbara fún ìlú Ògbómọ̀ṣọ́ láti pé kí ìlú Ògbómọ̀ṣọ́, kí wọ́n kó Ògbómọ̀ṣọ́ lẹ́rú, kó gun wọn jà ìlú Ògbómọ̀ṣọ́. The history is there, it shows. Tẹ́yìn ọba mọ̀, ẹ lọ sáàfin níbi tán kọ ìtàn ìlú Ògbómọ̀ṣọ́ sí. My great grandfather history name is there, táwọn náà tán wá gba ìlú lẹ̀. So báwọn náà ṣe kọ bàbá tó bí mi nígbà tí wọ́n lọ interview wọn níjọ́ kọ́kọ́ pè mí ọmọ àlè ní ọmọ àlè kọ́. You have the video. Wọ́n lọ bá bàbá mi, bàbá mi àwọn lágídí o, àwọn ò kí ń rẹ̀yàn jẹ gbogbo ẹni táwọn bá sì fẹ́ ṣe. So èmi náà lágídí, èmi náà rẹ̀ kí ń rẹ̀yàn jẹ, mi ò dẹ̀ ní fẹ́ kẹ́ni kankan kọ́ rẹ́ anybody jẹ. So if that happen náà pé mo lágídí, mi ò kí ń rẹ̀yàn jẹ, mi ò dẹ̀ ní fẹ́ kẹ́ni kankan kọ́ rẹ́ èmi náà jẹ in so doing, àbí kọ́ rẹ́ ọmọ làkejì jẹ. Even ọ̀pọ̀lọpọ̀ ọgbà làwọn èèyàn máa ń rẹ́ mi jẹ, náà máa jẹ́ gbé, wọ́n rẹ́ mi jẹ, wọ́n dẹ̀ jẹ́ gbé tí mi ò ní sọ̀rọ̀. But títẹ́ni ẹlẹ́ni, I don't spare it. I will never leave it like that. Gbogbo bẹ́ẹ̀ sọ́n ṣe ń bully mi lórí Facebook, bully mi lórí social media generally, tán bully mi, àwọn tí wọ́n ń ṣe kíníyàn ò gbàlájì rẹ̀ mọ́ra. Nǹkan fi gbé mi lọ sí kóòtù pàápàá gan kò tó nǹkan kan, ebi ìbu ẹnu ni. Ebi nǹkan fi wá fi ìbọn tán fi wá arrest mi nìyẹn, kó ìbọn sẹ́gbẹ̀ẹ́ ṣe gbogbo ẹ̀ tán fi wá arrest mi. Wọ́n ẹ máa wo nǹkan o. Lẹ́yìn ìgbà tí wọ́n arrest mi tán, tí wọ́n sọ pé torí pé mo búyàn ló jẹ́ ká ṣe kí nìyẹn. Àwọn ọ̀wá tún wá bú mi nìkan, wọ́n tún wá lù mí lẹ́yìn ìgbà tí wọ́n ń gbá mi pàpàpà. Tí mo fi Ọlọ́run bá búra fún yín, mo fi Ọlọ́run bá búra fún yín, lẹ́yìn ìgbà tẹ́ ẹ lù mí tán, ẹ tún wá ẹ̀ṣẹ̀ wá ṣe fídíò mi. Mo wà ní àhámọ́, lẹ mú fídíò yìí, lẹ gbé káàkiri gbogbo ilé ayé pátápátá. Èmi sọ̀rọ̀ lórí WhatsApp ni. Probably ọ̀pọ̀lọpọ̀ nínú wa gan ò gbọ́ nǹkan tí mo wí. Probably tí ẹ bá yẹ pé tá a bá gba kíní ẹ̀ jáde, tá a máa play rẹ̀, which I have it too, probably ọ̀pọ̀lọpọ̀ nínú wa gan ò gbọ́. Bọ́ títẹ̀mí, wọ́n gbé mi sórí social media, gbé mi káàkiri gbogbo gbogbo àgbáńlá ayé ni, débi pé wọ́n fẹ́ sọ pé kò tán bí ẹni wọ́n tán pè ní Ìmọ́lẹ̀ Àdínì nìyẹn. Ilé ọtí làwọn gbé ti bá níbẹ̀ ló gbé ti mu ọtí lọ́wọ́ táwọn fi wá gbà. Wọ́n mọ̀ mú nǹkan láàárọ̀ tó tọ́ àwọn nǹkan tí mo mọ̀ mu nìyí. Ẹ ti rí, I take this to energize myself. Wọ́n máa lọ síbi iṣẹ́ mi tàbí mo máa ń ṣàdúrà lóru, something like this, just a cup.
Ni mo máa ń mu nínú ilé mi. I hardly eat outside. Lè pẹ́ fi wá lọ rí bá mi níbi gathering, ó fi wá di pé ẹnìkan wá fi wá mọ̀ sọ pé wọ́n bá mi nílé ọtí. Oh, it's so saddening. Sí lórí kíni? Lórí àṣẹ imam, àṣẹ imam. Ní kí n sọ kíní kan tó ṣẹlẹ̀ sí mi lálẹ́ àná. Mo jáde lọ, mo lọ sí supermarket. Mo ń bọ̀, mo lọ sí one little shopping níbẹ̀ lálẹ́. Ẹnìkan pè mí. Nígbà tí ó drop tán ni mo tó rí. Ó pọ́nra rẹ̀, olówó lòun, òun kọ́lé sí Èkó, òun kọ́lé sí Ìbàdàn, òun kọ́lé sí Ìṣẹ́yìn, òun kọ́lé sí kínní, òun relate mọ́ wa lÓgbómọ̀ṣọ́, but wọn ò gbàdúrà pé wọ́n wá sÓgbómọ̀ṣọ́ mọ́, torí pé ọmọ bàbá lọ́hùn ni òun sì gbọ́dọ̀ bá nǹkan tó ṣe nìkan bẹ̀rẹ̀ sí máa mú kínní ọmọ ìyá ni wá nínú ẹ̀sìn kínní kankan kan. Zubairu lọ́ba níkà yìí tí mo fẹ́ pẹ̀lú yín ni pé mo fẹ́ kẹ́ jáwọ́ nínú ọ̀rọ̀ yìí pátápátá. Sọ̀rọ̀ yìí wà lọ́wọ́ mi ni. Wọ́n sọ fún mi pé bàbá mi ń jẹ ìmáàmù ni, àbí wọ́n sọ pé ìdílé wa ń jẹ ìmáàmù ni? Àwa ti jáde sọ fáyé pé nǹkan yìí wrong, wọ́n sì kọ́, wọn ò gbọ́. Nígbà tọ́lọ́run sì ní káṣírí kìíní yìí ó tú, a gbọ́dọ̀ dúró ti ọ̀rọ̀ tá a sọ, torí pé tí a ò bá dúró tì, even ayé lára gan bó ṣe délẹ̀ ní ìsìn, kò sí nǹkan tá lè fi bẹ̀ wọ́n tán lè gbà. Bẹ́ẹ̀ bá gbé bílíọ̀nù lé wọn lọ́wọ́ ní ìsìn pé ìdílé yẹn fẹ́ mọ fẹ́ ní kọ̀ọ̀kan ní bílíọ̀nù, nítòótọ́ owó ni wọ́n gbà, ṣùgbọ́n orúkọ ìdílé yẹn yóò bàjẹ́ láyé àtayọ́ mọ̀lẹ́kì Ahmad. Tí ẹ bá sì ní kẹ́ fílẹ̀ fún Yunusa pé kí Yunusa ọmọ ọba ìran yún pátápátá, ogun ilé wọn ti di tẹlòmíì, ilé wọn ò tún gbérí mọ́, torí irú èyí tí Yunusa ń ṣe lọ yìí, ara wọn ọmọdọ́mọ rẹ̀ ní ó ti lọ rèé ṣe ìwé kalẹ̀. Gbogbo ìdílé tá ti ní kíní ẹ̀ tó yẹ pé wọn ìdílé wọn yìí pátápátá ló gbé kalẹ̀ lóhun ní òní jẹ́ tiwọn mọ́. Ìdílé yẹn jẹ́ kò ní jẹ́ tiwọn mọ́. Kí ni nǹkan tí mò ń gbìyànjú láti pé kí n sọ jáde fún wa ni pé ẹ̀yin ń gbìyànjú láti pé kí ẹ káwọn èèyàn mọ́ sọ̀rọ̀ mọ́, ẹ̀yin sì ti gbàgbé pé ìdílé kan lẹ̀yin fẹ́ rùn yìí, ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ kan lẹ fẹ́ gbà. Àwọn tó sì ń ṣe kínní yìí, wọ́n ti ń plan, wọ́n ti gbé, wọ́n ti láwọn base wọn tí wọ́n ní kalẹ̀. Even nínú ìlú, wọ́n fi ìdílé kan joyè, wọ́n fi ìdílé kan joyè, wọ́n fi ìdílé kan joyè. Gbogbo àwọn tó fi joyè yẹn, àwọn eléyìí wọ́n fi guide ara wọn ni, so that tó bá ti délẹ̀, ìdílé yóò ní fẹ́ wo ẹni tó wà ní central body tó ń bá wọn control wọn. À ẹni tó fi ilé wa jẹ kínní, ẹni tó fi kínní wa ṣe nìkan lóde lápá ní ṣe. Táwọn náà bá dá sí, ẹni tó mú wọn lẹ́gbẹ̀ẹ́ náà dá sí, ẹni tó mú wọn ní yóò dá sí, ẹni tó mú wọn kẹtórí. It fly up because they have the brain of causing problem. Ara wọn, ọpọlọ wọn ó ready láti cause a problem kálẹ̀ káàkiri. So kí ni nǹkan tí mo ń try láti pé kí n fà jáde fún wa pẹ̀lú gbogbo ọ̀rọ̀ táwọn sọ yìí ni pé mo máa ń ké gbogbo kankan kan pé ibo kátà láṣẹ, níbo ló ti ń ṣẹlẹ̀, kí ni nǹkan tó sì ń fà, kí ni ta ló ń ṣe ẹ, kí ni nǹkan tá lè ṣe tó lè ṣẹlẹ̀ láàrin ara wa tá a lè pera wa kápá yanjú. Ògbómọ̀ṣọ́ ò rí báyìí náà, Ògbómọ̀ṣọ́ ò rí báyìí. Àwọn àwò pé ṣé láti taná tí ń taná sí wa nídìí ni? Àwọn àáfàá ìta wọ́n ń taná sí wa nídìí, wọ́n ń bá wa ṣe wáàsí tí èké ṣe tiwa, wọ́n ń bá wa wọ̀lú, wọn wá sọ nǹkan tí èké ṣe tiwa, wọ́n fi ń dá problem sílẹ̀ láàrin ara wa. Tí wọ́n bá tún ti délé, wọn ò tún ní mọ bó ṣe wá defend kìíní yẹn. Why are we doing all these things? N tá à ń sọ pẹ̀lú gbogbo wa nìyẹn pé ǹjẹ́ àwọn nǹkan tẹ̀ ń ṣe àbí tẹ̀ ń sọ yìí, ǹjẹ́ yín gan náà jẹ́ gbà? Lópin ìgbà tó bá ti já sí pé ẹ̀yin gangan fúnra ara yín ò jẹ́ gbà pẹ̀lú nǹkan tẹ̀ ń ṣe yìí, kò tí ì sí nǹkan tó tí ì burú jù níbẹ̀ ju pé nígbà tó yẹ ṣe pé ẹ ò ní gbà, àyàfi kẹ́yìn gan fúnra ara yín kẹ́jú wọn tẹ́ ẹ bá mọ̀ pé ń bá ń ṣe tí ò bá dáa, kẹ́jú ọ̀rẹ́ lẹ̀. We stated this thing, but to our own dismay, ojoojúmọ́ ni kíní yìí ń lékún, ojoojúmọ́ ni kíní yìí ń gbóná sí i. Àwọn wò pé kíni nǹkan tó lè fa kíní yìí tó fi lè mọ gbóná. Lọ́jọ́ kan, ẹnìkan pè mí, ó ní, "This fight you are fighting, if care is not taken, it might not end well. Ẹlòmíì ò gbé nǹkan jẹ." Not even somebody, even my own dad, my own dad told me pé kíní yìí, Taofik ní náà Àkànmú, kíní yìí gbóná ju bó ń ṣe ń pè é lọ o. Nígbà táṣìírí gbogbo kíní yìí bá délẹ̀, ẹlòmíì torí pé korúkọ òun ọmọ bàjẹ́, yóò gbé nǹkan jẹ. Mo fi Ọlọ́run Ọba, ewu ara wọn, wàláhì tàláhì, mo fi búra pé kọ́lọ́run Ọba kò fi bí mi. Ìdíwé táwọn fi rí nǹkan yìí, tí kíní yìí bá délẹ̀ tán, kódà ẹlòmíì tí ò bá ṣọ́ra gan, torí pé korúkọ wọn bàjẹ́, hey, ojú olè dá ojú kíní kan ni ó mú tún ní tẹ́lómi tó fi gbé nǹkan jẹ. Ẹ má jẹ́ kọ́rọ̀ owó débi ká gbé nǹkan jẹ lórí nǹkan tí kò yẹ ká gbé nǹkan jẹ lé lórí. It doesn't take anything láti pé kéèyàn sọ pé èèyàn sorry. Kíní kan ṣẹlẹ̀ láàrin mi pẹ̀lú a very wonderful friend of mine, very wonderful friend, my lover, he loves me so much. Kọ́nà ọba kó bá mi nífẹ̀ẹ́ wọn. Kíní kan ṣẹlẹ̀ láàrin mi pẹ̀lú wọn, accidental discharge of information.
Ó jáde láàrin pẹ̀lú wọn. Something that is supposed to be with me, then I discharge it out. He was not happy about it. Immediately mo flag down kí ni yẹn. After flagging down, I have to, kì í ṣe pé it was not a wrong information. It was not a wrong information at all, at all, but it's not meant to come out at that time. So now I have to plead, torí pé mo ti mọ̀ pé mo ti jẹ̀bi ọ̀rẹ́ mi, olólùfẹ́ mi ni, èmi ni mo. I have to plead. After pleading, I have to send people to him láti bá mi bẹ̀ on my own behalf wípé I don't mean it. Mo gbára mo sì gbà, I don't mean it. Inú mi kàn dùn pẹ̀lú information tí olólùfẹ́ mi tó mú jáde ni. Ibi mo gbé tí tèmi náà bá jẹ́ káwọn ìlú mi kan gbọ́, kò tí ì burú jù. So which not meant for the public consumption at that time, wípé kò tí ì tó time. So kí ni nǹkan tí mo ń try láti gbà jáde, láti wí jáde ni pé kò take èèyàn lẹ́ni wípé mo ṣe nǹkan tí ò dáa láti sọ pé I'm sorry, I'm sorry, I am so sorry. Bàbá tó bí mi náà mo sọ pé téèyàn bá sun gbogbo ìlú, tó bá sun gbogbo ìlú níná, tó bá sun gbogbo ìlú pátápátá, tó bá sun níná, tó bá bílẹ̀ pé kí ló tó bá fi kó fi sun níná, tó bá sọ pé ẹ dáríjì mí, mo ṣàṣìṣe, foríjì mi, bàbá mi ni ó ti kápá gbogbo nǹkan tẹ́ bá lè fẹ́ ṣe lórí rẹ̀. Abẹ́ni tó jẹ̀bi tó ti sọ pé òun ti mọ̀, kò tí ì burú jù. Àwọn tí mò ń wí yìí, tí mò ń sọ̀rọ̀ nípa wọn yìí, several times mo ti mọ̀ ń sọ̀rọ̀. Gbogbo nǹkan tá à ń fi ṣe ni pé à ń fi owó, à ń fi agbára, à ń fi ipò, à ń fi ìmọ̀ yàn, à ń fi rẹ̀ wá jẹ nínú ìlú lórí nǹkan tí ò dáa. Àwa mọ̀ wọ́n, àwa yìí a mọ̀ wọ́n. Kí ẹ sì pé ń bà wá lẹ́rù tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ní láti pé ká sọ pé lágbájá báyìí, lágbájá báyìí, but nǹkan tẹ́ ẹ máa sọ ni pé Zubairu Muhammed Lọ́ba níkà àdìsí ilẹ̀ ni, àdá wàhálà ilẹ̀ ni, ọ̀rọ̀ tí máa sọ irọ́ ní máa pa kíní kan tí máa ṣe, but Ọlọ́run wa ń bá mi mú yín fúnra ara yín, lẹ́ ń fẹnu ara yín, lẹ́ ń fi ń sọ gbogbo nǹkan tẹ́ kì í ṣe pẹ́ lòmíì. We showed, we said it before kó tó di pé Yunusa bẹ̀rẹ̀ sí máa bú everybody láti sọ pé it's an arrogant. Ẹni tí máa ń gbọ́ mi lórí WhatsApp nígbà náà pé ọmọ tẹ́ ń pọ̀n yìí sọ nǹkan tẹ́ ẹ lé pọ̀n, tẹ́ bá ti fara nù báyìí yóò rọ́ọ̀lù yín. Ẹni tí nǹkan rẹ̀ bá ṣetán láti fẹ́ bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àbí torúkọ rẹ̀ bá fẹ́ bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ni yóò attach ara rẹ̀ mọ́ ọ̀rọ̀ Yunusa. Personally, níjọ́ tèmi máa kọ́kọ́ bá pàdé Yunusa, I respected him. I greeted him as Islamic scholar, not because of his age. I go down for him, wallahi. No mosala, I go down for him. That is ìjọ́ kejì tó sọ̀rọ̀ burúkú níbi sàrà bàbá Mufti. Bàtà àwọn ọmọ èmi ọlọ́mọ wa nu mọ́tò mi. No, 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 I don't think, but I respect the people who went there together with him, and I go down a little bit for him. Mò ń kúrò níbẹ̀ làṣírí pé kèé sọmọ inú ilé yẹn tú sí mi lọ, because if I have knew that, I will not even enter that place. Níbẹ̀ ni màá ti confront, níbẹ̀ lójú ẹsẹ̀ ni màá ti confront ẹ̀, níbẹ̀ lójú ẹsẹ̀ ni màá ti confront ẹ̀. Mo bá mọ̀ nígbà náà, mo kúrò ní ọ̀dọ̀ rẹ̀ tán, tá a délé tán ní làṣírí pé kèé sọmọ inú ilé ń ló tú sí mi lọ́wọ́. Ká tó wá máa lọ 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 bẹ́ẹ̀, ká tó wá padà lọ rí discover wípé kèé tiẹ̀ tó ń sọmọ ìlú. Àwọn kan wá lọ rí báwọn olówó, wọ́n wá sọ ohun tí ń ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n sọ di ọrọ̀ ajé, wọ́n lọ gbà ní, wọ́n lọ gbà ní, wọ́n lọ gbà ní, wọ́n lọ gbà ní. For how long? For how long? For how long? A fẹ́ lọ rí fún lọ́ba ní kàlówó ẹ̀kọ́ mọ́ sọ̀rọ̀ mọ́, a fẹ́ lọ ṣe kí ni a fẹ́. For how long will it be? Now Yunusa's case is in the court. Yunusa gbà pé òun jẹ̀bi, ní tóun ṣe wọn ò dáa, gbẹ́jọ́ kù court, wọ́n fine rẹ̀, àbówó tán fi pẹjọ́ ₦2 million. Àwọn kan náà ṣàgbà ₦2 million. It is announced wípé wọ́n san ₦2 million. Ẹni tó san ₦2 million sọ jáde pé wọ́n san 2 million. Àwọn tó sì gba ₦2 million sọ pé àwọn gbà á because it is right, it's a deal. Kì í ṣe pé wọ́n fún wọn lówó bribe kọ́ ni. But the question is, who paid that ₦2 million and why are they paying it? For what? For peace to reign. Did the peace reign? Did the peace reign? A tún gbọ́ nínú àwọn statement míì tán tó ṣe kálẹ̀ káàkiri pé àwọn ṣe meeting, ṣe meeting, ṣe meeting, ṣe meeting, ṣe meeting, àwọn dẹ̀ mọ́ fún everybody ní sitting allowance. Mo rò pé gbọ́ o, wọ́n ní àwọn ṣe meeting gan, gbogbo meeting táwọn sì ń ṣe, táwọn ọmọ jókòó, gbogbo ẹ̀ pátápátá làwọn ọmọ fún wọn ní sitting allowance. Ẹ dákun, sí àwọn tó ń gba sitting allowance yìí, ṣé wọ́n lè faramọ́ pé kílùú Ògbómọ̀ṣọ́ kó rojú?
Ohun tèmi ni wọ́n mọ̀ wá kálẹ̀ káàkiri, wọ́n mọ̀ gbé kálẹ̀ káàkiri. Lọ́ba níkà tó ti sọ̀rọ̀ o, ẹ mọ̀ bọ̀ wá, ẹ jẹ́ ká lọ rí jókòó, ká lọ ṣe meeting. Ibi kan sọ́nà wọn ti lọ rí sitting, wọ́n dẹ̀ gba sitting allowance. Àwọn bloggers wa ní kẹjẹ ká sọ fún mi pé ẹ ìyá rẹ̀ dúdú, ìyá rẹ̀ pupa, bàbá rẹ̀ kúrú, bàbá rẹ̀ ti fẹ́ kú, bàbá rẹ̀ ò lè rìn, á gbé lọ mọ́sálásí, ẹ jẹ́ ká lọ blog, ẹ jẹ́ ká ṣe kínní. Wọ́n gba sitting allowance lórí kínní. So téèyàn ò bá ṣetán láti mọ suspect pé nǹkan kan bẹ tán fi mọ́sálásí wa ṣe, ṣé ìgàn náà ṣe kò tó bẹ́ẹ̀? Àtúnwá bá bẹ́ẹ̀, àtúnwá rí i pé àwọn amòfin mọ́ wà lábẹ́ ọ̀rọ̀ yìí, àwọn tó jẹ́ pé wọ́n mọ òfin wọ́n wà lábẹ́ ọ̀rọ̀ yìí. For how long la lè ṣe léyìí sí? Their own family are crying foul, but tó máa ti jókòó lójú gbogbo àwọn tẹ́gbẹ́ tí ń gba tọ́rọ́ kọ́bọ̀, wọ́n sọ fún pé kò rí bẹ́ẹ̀ mọ́. That is it. Wallahi, we are getting different type of information that we cannot just come out and say in tó ń ṣẹlẹ̀ nìyí. Even with voice note pé ẹ̀wù nígbà tí ìpè lágbára sọ̀rọ̀, ẹ̀yìn gbọ́n nǹkan tó wí. Mo fi Ọlọ́run bá mo fi búra fún yín. Why do we want to fear God, human being, as against fearing God? Bó ti ṣe máa rí lára mi ni ẹni tí mo sọ fún yín pé ó pè mí yìí ti ń sọ fún mi pé ká lọ rí ṣe sùúrù, kí n lọ ṣe kíní, kí n lọ ṣe kíní. Òun kọ́lé, òun ní mọ́sálásí, kódà tí wọ́n pè wá jẹ ìmáàmù ló jẹ́ kó sá, kódà ibi tóun kọ́ mọ́sálásí sí òun ò dé mọ́ bẹ́ẹ̀ mọ́ for the past 25 years. People will be talking to me, ẹ wá mọ̀ rò pé daft lẹni tẹ́ ń bá sọ̀rọ̀. You be talking to me, you be talking to me, you be talking to me as if you are talking to a daft. Somebody said he's in United States of America. He's an imam for over 40 years and yet kò lè differentiate lórí irọ́ àti òdodo. So he has misled people for 40 good solid years. Mo ní ẹnìkan láti Canada tó pè mí. I was almost in tears wípé ńgbà tó gbọ́ preaching kan tó ọmọ mùsùlùmí tó ṣe against Christianity, tó gbé ti ń sọ nígbà tí ń sọ wípé wọ́n ní ká máa pa wọ́n, obìnrin tóun fẹ́ ara Canada ni, ó ti òun kọ́ ní Yorùbá, ó ti ń gbọ́ Yorùbá, ó gbọ́ wáàzí yẹn lórí YouTube. Ó wá ẹ wo marriage of about 19, 20 years, ó wá ṣe wá ń pe ọkọ rẹ̀ pé ṣé bẹ́ẹ̀ mi rẹ̀ ṣe wáyé àṣọ lè pa mí. I listen to him with big sympathy in my ó ní ọ̀rọ̀ tóun sọ fún mi, ọ̀rọ̀ tí kò pẹ́ ni láàrin crisis tó ń ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ ni. Mo ní ẹni tó sọ fún mi pé, "Look, my family, majority of my family are Muslims. Èmi convert sí Christianity. Along the line, gba mò ń bá lọ, tí mò ń bá lọ, tí mò ń bá lọ, mo padà lórí di Muslim. Mo á padà lórí di Muslim kalẹ̀ January this year, torí ọ̀rọ̀ wàhálà Ògbómọ̀ṣọ́ ni mo fi fi Islam lẹ́mi, ò sì ní ṣe mọ́ láéláé." Tó wí nìyẹn. Ó nítorí pé òun kò sí nǹkan mi tó ń bá pàdé ń bẹ, àbòsí ni. Àwọn kan pè mí láti the same Canada wípé lórí COVID, ibi tán fáwọn mùsùlùmí pé kán lọ́ọ́ rí mọ́ ṣe ìfẹ́nú àtàbòsí, odidi church tí wọn ò lò mọ́, iná wọn fáwọn mùsùlùmí lórí COVID pé kẹ́ ẹ mọ́ lọ, wọ́n tún lọ rí nara wọn lórí COVID, lórí palliative tí wọ́n ń fúnra wọn níbẹ̀. Nípa àwọn tó ní church yẹn náà wá ká ọgbẹ́ nẹnu wá ká ṣé bó ti ṣe rí nì, ẹ yọ àkó mbẹ fáwọn, ẹ jẹ́ káwọn fáwọn fọlọ́pàá síbi ẹ̀kọ́ ẹ pé k'anybody kó mọ̀ débẹ̀ yẹn mọ́, pé ìwà wa mùsùlùmí ti ń dojú ti àwọn mójú bá àwọn tó yẹ pé àwọn ò lè jáde káwọn sọ̀rọ̀ fáwọn yẹn publicly, pé àwọn ò tiẹ̀ lè feel proud láti sọ pé we are Muslims, torí pé the characters we are showing to people doesn't show that this is what Islam is all about. If you are showing it, they are seeing that this is Islam, but that is not Islam. N tó ń ṣẹlẹ̀ pẹ̀lú wa l'Ógbómọ̀ṣọ́ nìyẹn. Ẹ wá jẹ́ kó rí, this guy said it is a half bake, is a half bake in terms of leadership. In terms of leadership, wallahi tallahi, Yunusa is a half bake. Ó lọ rí kọ́ èdè ni. He did not read the ethic of the religion tí ẹ fi mọ̀ ṣe. Yóò sọ̀rọ̀ lónìí, yóò bá mi lọ́la. In order to defend himself, yóò tún máa shoot ara rẹ̀ lẹ́sẹ̀ because he doesn't know how to go about with it. Irọ́ ló ń pa tó, irọ́ tó ń pa yóò tó wá mọ́ mú mi. Ọ̀rọ̀ tí ẹ ò tiẹ̀ dàbí láàmú, this is nothing because I don't see him, mi ò rí náà rí. It's nothing, kò ṣe nǹkan kan lójú ti tèmi. Ohun Yunusa ò kì í ṣe nǹkan kan lójú ti tèmi, wàláhì kì í ṣe nǹkan kan. Àwọn tọ́jọ́ mọ bàbá mi, tọ́jọ́ mọ ìyá mi nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń kun lẹ́yìn ní bá mi nínú jẹ́. And today, tá a bá fẹ́ sọ, Wọ́n tún gbẹ̀yìn wọn. Wọ́n bá débi pé ẹ máa sọ ẹnu rẹ̀, ẹ máa sọ ẹsẹ̀ rẹ̀, ẹ máa sọ òṣìṣẹ́ rẹ̀, ẹ máa sọ. But the truth still remain pé bá a bá gbéra wa, bá a bá lọ, tá a bá ọpẹ́ títí tí a padà rojọ́ náà ni. Tá a bá la tún wá fẹ́ rojọ́ náà, ìyẹn tá a fẹ́ ká yọ bá wa gbọ́, a ó rò mẹ́jọ. Màá sá sì rojọ́ láti pé kí n lè escape ohun tẹ́ pè mí lẹ́jọ́ fún. So màá dẹ̀ mọ́ sọ story yẹn, àwọn èèyàn dẹ̀ mọ́ lanu pé, "Ah, so such a thing is happening, so such a thing is happening." So that is it. La fi keep ẹ̀ fúnra wa, la fi pariwo, but it's getting out of hand. It's really getting out of hand. Ọ̀rọ̀ ìdílé asọ́de ọ̀rọ̀ ẹ̀sìn, ọ̀rọ̀ ẹ̀sìn asọ́de ọ̀rọ̀ àpèrè. Wọ́n ń yẹ̀yẹ́ àpèrè Ògbómọ̀ṣọ́ completely, completely. Àtàfà, àtọmọkéwù, àtòníṣègùn àti babaláwo àti gbogbo ẹ̀. Sorry to say, mi ò bá wọn babaláwo nídìí ọ̀rọ̀ yìí. Ẹ dákun, ẹ foríjì mi. I'm sorry to say, mi ò bá wọn Christian, àwọn tó ń pera wọn ní Christian, àwọn ọmọ wọn tí wọ́n rán ní bloggers yẹn, ebi ló ń pa wọ́n. Elébi làwọn yẹn. They are not Christians. I'm sorry to put it this way, they are not even Christians. Today I wonder which church would they be going tí wọ́n fi máa la ẹnu wọn, tí wọ́n fi máa bú senior pastor. Tẹ́ ẹ̀ bá wò lọ́ba mọ́, that is their senior pastor. Over what? Propaganda wo ni lẹ́ ń bá kálẹ̀ káàkiri tẹ́fì wa máa fi bà orúkọ kíní jẹ́? Propaganda ìwo lẹ́ ń bá kálẹ̀ káàkiri? Ẹ jẹ́ ká jọ sọ fúnra wa. A very good Christian will have to protect his religion, and the religion is not telling you pé o ti vulnerable, wípé o ti bàjẹ́, wípé ìwọ, you cannot protect Christianity. You cannot. Ìwọ ni wàá protect ara rẹ, wàá ṣe nǹkan ara rẹ tí wọ́n fi mọ̀ pé you are a Christian. Ẹ má bà Ìsìlámù jẹ́ fún wa o. Ẹ má bà ẹnìkan ò lè pòun lòun ṣe kankan láti pé káwọn kọ́ láti máa tún Ìsìlámù ṣe. Ìwọ ni wàá tún ara rẹ ṣe. Kò sí nǹkan tó bàjẹ́ lára Ìsìlámù, ìwọ ló bàjẹ́. Àwọn oníṣẹ̀ṣe náà sì bàjẹ́, ìwọ ló bàjẹ́. So in this case, I am just pleading to us wípé àwọn orúkọ tí ó jáde yìí, kì í ṣe pé lẹ́nu mi lẹ́ẹ̀tì gbọ́. Ó easy fún mi láti sọ, but ẹ ó sì gbọ́. Ẹ jẹ́ ká gbọ́ lẹ́nu àwọn tí wọ́n ń tì lẹ́yìn. Ẹ jẹ́ ká gbọ́ orúkọ àwọn tí wọ́n ń tì Yunusa lẹ́yìn tó fi ń ṣe èèyàn. Àwọn tó fẹ́ dákọ̀ yìí, wọn ò lè dákọ̀, ẹ ò lè gbọ́ orúkọ àwọn eléyìí nílùú Ògbómọ̀ṣọ́ wípé àwọn eléyìí wà lẹ́yìn èèyàn kẹ́pọ́ nítorí wọn ò ní máa ṣe nǹkan tó wù. Kò sọ́gbọ́n tí èèyàn lè dá tó bá ilé nílò àwọn tó tò jáde yún wípé àwọn ní igi lẹ́yìn ọgbà òun. He stated it now, àwọn ní igi lẹ́yìn ọgbà òun, àwọn lè jìká òun tí ò jẹ́ kágbádá kọ́ bọ́ lọ́rùn òun. Ó ka orúkọ wọn jáde ni. Mo máa ń fẹ́ kí ẹ̀yin tẹ́ bá bá gbọ́ bó ṣe ka orúkọ wọn jáde, ibi tẹ́ ẹ bá mọ̀ pa lè gbé gbà, báwo la ṣe lè rìn tí ó fi déwájú àwọn aláṣẹ, tí wọ́n fi bá wa bà wọ́n wọ̀ pé kán dákun, kán jẹ́ kí àlàáfíà kó jọba nílùú Ògbómọ̀ṣọ́. Torí gbogbo àwọn tó dárúkọ yẹn pátá, kò sí kankan nínú wọn tí ó sọ pé òun lè búra wípé Yunusa ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Tí wọn bá wá lè búra wípé Yunusa ọmọ Ògbómọ̀ṣọ́ ni, then kí ni wọ́n gbé kalẹ̀ fún? Ẹ tún mọ̀ pé kì í sọmọ Ògbómọ̀ṣọ́, ó dẹ̀ ń blast ọba Ògbómọ̀ṣọ́. That is the stood. Apèrè ní ń bá wí o, ọba Ghandi kọ́ ló ń bá wí. Yunusa ń blast stood yẹn. Àwọn ọmọ rẹ̀ ń jáde, wọ́n ń blast stood yẹn. Àwọn bloggers látòde, wọ́n ń blast stood yẹn. Àpèrè Ògbómọ̀ṣọ́ ni wọ́n ń bá wí. Gbogbo ẹ̀yin tẹ́sí dákọ̀ lóko lóko yìí, kò sọ́mọ àlè kankan nínú yìí. Kálukú lọ́jọ́ ọmọ ọkọ lọ́dọ̀ àwọn òbí tán bí. Kálukú ló sì mọ ìtàn bóun ṣe dÓgbómọ̀ṣọ́.
Àwọn olóyè nínú Ògbómọ̀ṣọ́ náà tún bẹ nínú àwọn tó dárúkọ. Kí ló ṣe tó yẹ pé àwọn eléyìí ọ̀wá rí peace? Wọ́n ṣe resolve ẹ̀, wọ́n ṣe lè resolve ẹ̀. Àwọn tó sì tún wà nínú aṣíwájú pé àwa là ń to ìlú Ògbómọ̀ṣọ́ sì tún wà nínú wọn. I thank God for this journey, that at the end of the day, dàlúrú dàlúrú ni, òpùrọ́ ni, kíní kankan kan is because you don't. For those of you who know what mafiaism is all about, àwọn tẹ̀sí tí wọ́n ń wí tí wọ́n ń dakọ̀ yìí o, believe you me, sincerely speaking, àwọn gangan fúnra ara wọn ò tí ì mọ̀ pé wọ́n ti hijack kíní mọ́ àwọn lọ́wọ́. Wọ́n ti hijack ẹ̀gbọ́n wọn lọ́wọ́ o. Ó ti kúrò lọ́rọ̀ pé Ṣọ̀ún fẹ́ dáwọ́ ẹ̀sìn, ó fẹ́ dájà ẹ̀sìn lẹ̀ o. Ojú ti hàn, ojú ti là ní ìsẹ́, everybody ti mọ̀ ní ìsìn pé kì í sọ̀rọ̀ ẹ̀sìn lọ́lé yìí o. Ó ti kúrò lọ́rọ̀ wípé wọ́n ẹ̀sẹ̀ tó wá mọ́ sọ pé ẹ orúkọ rẹ̀ ti jẹ́ Lùbẹ́rù lọ́ba níkà, òun ló fẹ́ yọ Yunusa. Mi ò ní court, mi ò ní case court kankan pẹ̀lú rẹ̀. Ó ti kúrò lọ́rọ̀ case pé kábíyèsí ló fẹ́ yọ Yunusa, òun ló gbé wọn lọ sí court, kì í ṣe any other person. Kí lẹ̀ ń pè mí tẹ́ ń bẹ̀ mí sí? Ẹni tí mo sọ fún mi pé ó kọ́lé kálẹ̀ kálẹ̀ káàkiri, ọkọ̀ mọ́sálásí kálẹ̀ káàkiri, ọlọ́mọ ṣẹ́yìn lòun. Ó ń sọ fún mi pé kí n dákun, kí n withdraw, kí n mọ́ sọ̀rọ̀ mọ́. Mo ní mi ò ní sọ̀rọ̀ mọ́ on the condition bye bye. Mo fún láwọn condition mi tó yẹ pé time lè gbà mí níbi láì pé kí n sọ àwọn condition tí mo fún tí mo fi ní sọ̀rọ̀ mọ́. Ìgbà tó wá di pé mo wá fi àdúrà tó dáa gidi tí mo wá fi tì í, Ọlọ́run bá wa tó dáadáa, yóò bá wa tó sáyé rè. Mo ní tán fojú mi rí, Ọlọ́run jẹ́ kójú rí orí. Ní tán fojú mi rí, Ọlọ́run bá yóò jẹ́ kójú rí orí. Àti ilé àtọ̀nà rẹ bọ́n ṣe lọ rèé kó sínú ìdílé mi, Ọlọ́run jẹ́ kán kó sínú ìdílé tiẹ̀ náà. Bí wọ́n ṣe bà mí níṣẹ́ jẹ́, Ọlọ́run jẹ́ kán bà iṣẹ́ ti tiẹ̀ náà jẹ́. Bí wọ́n ṣe bà mí lórúkọ jẹ́, Ọlọ́run jẹ́ kán bà ẹ́ lórúkọ jẹ́. Gbogbo ntẹ́rí tí mò ń ṣe yìí láti fi lè ṣe justification orúkọ mi àtorúkọ ìdílé mi tán fẹ́ bàjẹ́ ni. Lọ́dọ̀ àwọn family mi, wọ́n ti sọ pé mi mo fẹ́ bà family mi lórúkọ jẹ́. Ebe ẹ gbọ́ ebi nǹkan tán lọ rí sí lọ́rọ̀ kí bọ̀ bàbá lẹ́nu, despite the fact pé bàbá ọ̀sọ̀ yìí, it's not what he meant, but I have to justify láti jáde fún yín, láti sọ fún yín pé irọ́ ni, wípé àwọn tí wọ́n ń sọ fún yín pé mo fẹ́ ṣe gángan náà hùwọ́ máa lè, and I'm going to prove it, torí kò sí kankan nínú wọn tí kò sí tàn wọ́n lọ́wọ́ mi. Kò sí kankan nínú wọn tẹ́ pé wàhálà ìtàn bá gbọ́ bá wọn fọ́ bojú báyìí, wọn mọ̀ sọ ẹkún ni. Tí wọ́n bá sì fi ṣe ìbàjẹ́ fún wọn, kálájọ bí kò bí mi. Tí mo bá fẹ́ fi ṣe ìbàjẹ́ fún wọn, kálá tí mo bá sọ̀tàn gbogbo wọn fún wàhálà, ọ̀pọ̀ nínú wọn báyìí yóò gbọ́ bojú báyìí, yóò mọ̀ sun ẹkún ni. Tí mo bá wá fẹ́ sọ ìtàn yẹn láti kìí ṣe pé wọ́n ṣe gbé mi lọ sórí social media, bí màá ṣe gbé ìtàn wọn wá, ìjọba aráyè, bí màá ṣe gbé ìtàn wọn wá sórí social media nìyẹn. Àtàwọn tẹ́ ṣe fìrí kókó, wọ́n tó báyìí, wọ́n tó báyìí, wọ́n tó gbogbo wọn, máa gbé sórí wọn wá àti tìyá wọn, tìyá wọn. Omi ọ̀fọ̀ bojú báyìí ni. Mo fọlọ́ ọba bò tí wọ́n fẹ́, tí wọ́n fẹ́, tí wọ́n ń sáré kálẹ̀ káàkiri yẹn, tí wọ́n ń bò káàkiri, tí wọ́n fi ń lọ rí ṣàbòsí kálẹ̀ káàkiri. I will let everybody know who I am. Ibi wọn bá gbé ti jẹ̀bi ayé, tí mo gbé ti jẹ̀bi wíwá sáyé mi, ẹ ó sọ fún mi. Ibi wọn bá gbé ti jẹ̀bi láàrin wọn, màá sọ fáyé and you judge me. Mo bá wá sọ tán, àwọn bloggers wọn yẹn kán lọ rèé bá wọn, kán lọ rèé mọ interview wọn pé lọ́ba níka sọ báyìí nípa yẹn, sọ báyìí nípa yẹn, báyìí náà clear ara yín, ẹ ó make owó lára wọn. That is it. But ọ̀rọ̀ tí wọ́n yín apart ni ọ̀rọ̀ lúnà lákọ̀ọ́kọ́. Ẹ dákun, ẹ bá wa bẹ àwọn tí Yunusa sọ pé àwọn ni bàbá àṣàlẹ̀ òun yìí. Èmi kọ́ ni mo sọ. Ẹ fẹ́ gbórúkọ wọn àbí? Ẹ wo fídíò yìí délẹ̀, ẹ ó gbọ́ orúkọ wọn bó ṣe dárúkọ gbogbo wọn. List mọ́ṣẹ́ ẹnìkan ló send fídíò yẹn sí mi on the international TV, The Nation TV, lórí TV, kì í ṣe pé ordinary TV irú títí wa yìí kọ́, èyí tí wíwẹ̀ kárí gbogbo àgbáyé àti wa náà tẹ̀ kúkú kárí àgbáláyé. Bí a ti wọn gan tẹ̀ ń tẹ̀ ṣé MTH wọ ọwọ́ Amẹ́ríkà yìí tẹ̀ rò kó gbogbo bẹ́ẹ̀ tí kì í báyìí pé báyìí wọ́n bá lo cable tiwa náà rìn díẹ̀. Kẹ́ ẹ lọ rèé wò wọ́n ṣe mú list jáde pé àwọn tí wọn ò jẹ́ kí nǹkan dàrú ni, àwọn tí ò jẹ́ kí nǹkan, àwọn lè jìká, àwọn tí ò jẹ́ ká gbádùn ọbọ̀ lọ́rùn àwọn. Meaning what? Meaning what? Ẹ wàá wo story gbogbo àwọn tí wọ́n ń dákọ̀ yẹn pátá, ìrìn àjò bí bá ṣe ká ṣe ṣe lórí ọ̀rọ̀ wọn, ẹ jẹ́ ká jọ sọ.
Wọn pé ó padà bí nǹkan mi ò, torí mo ní sí ti nǹkan tí mo ṣe pẹ̀lú àwọn kan lórí pé wọ́n wá ìlọsíwájú ìlú Ògbómọ̀ṣọ́, wọ́n dẹ̀ ń fẹ́ bá ti ṣe ṣe. The same àwọn orúkọ táwọn wí ń bẹnu list orúkọ tá a kọ kalẹ̀, tèmi personally gan náà tún approve pé ẹ kọ orúkọ wọn yìí kalẹ̀, ẹ jẹ́ ká jọ jókòó pẹ̀lú wọn, torí èmi fìrí pé agbára ìlú ń bẹ lọ́wọ́ wọn, a ó lè gbọ́ tọ̀dọ̀ wọn, tí mi ò mọ̀ káwọn gangan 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 ni wọ́n ń pọn arákùnrin yìí. Àgbà tó kébè jáde, èmi ń bẹ nu ẹni tá a jọ jókòó, mo fi Ọlọ́run bá búra fún yín, pẹ̀lú àwọn prominent people kan tá a jọ sọ pé ẹ pé lágbájá, ẹ jẹ́ ká ṣe meeting, ẹ pé lágbájá, ẹ jẹ́ ká ṣe meeting, ẹ pé lágbájá, ẹ jẹ́ ká jọ ṣe meeting. Gbogbo tí mo wí fún yín kò tí ì ju nǹkan bí 3 weeks lọ tí wọ́n invite mi lọ sí Ìbàdàn. Mo wọkọ̀ lọ, nobody give me that money, mo lówó mi lọ nítorí àlàáfíà ìlú. Tá a jókòó, tá a lọ rí ṣe, kí ló padà wá já sí? Àwọn tí mo tún mú nínú àwọn tí mo tún mórúkọ wọn jáde nínú wọn tún wà nínú àwọn tóun náà tó sọ jáde ní ìsìn pé àwọn náà ń pọ̀n òun. You see what mafiaism is all about? Did you see what mafiaism is all about? Ọ̀rọ̀ yìí kò lọ́rọ̀ Yunusa jẹ́ ìmáàmù jẹ́ ìmáàmù. Wọ́n ti gbé ti ìdílé Gandhi bọ̀, ó tún ti kúrò bẹ́ẹ̀. Wọ́n ti gbé ti tẹ̀sìn bọ̀, kò jọra wọn. Wọ́n ti wá ń gbé bọ̀ internationally through local approach tí wọ́n ń gbé bọ̀ ní òní yé tẹnumọ́ through nǹkan tí wọ́n ń ṣe fún wa láti Ìwó. Máa ní chapter fún Ìwó yẹn. I have been writing a lot of things about them and I'm having a fact on it pẹ̀lú facts mi lọ́wọ́ ni wípé àwọn kinní yìí, àwọn kan ti ta ìlú yẹn, àwọn ọmọ ìlú gangan ọmọ, but àwọn kan ti ta ìlú yẹn fún àwọn àjèjì tí wọ́n ṣetán láti pé kán gba àjèjì kán gbà lù mọ́ wọn lọ́wọ́. Aráàlú rẹ̀ ló jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n bá mọ ìtàn, a ó padà mú ọ̀rọ̀ wọn wá bó ṣe wá. So a ò ní fẹ́ ṣe nǹkan kan tí ó ba ìrìn àjò ìtàǹbà lọ yìí jẹ́. We don't want to mix it up, we don't want to mix it up. Ẹ dákun, ẹ bá wa wo tape yìí. Tẹ́ ẹ bá wo ibi tó bá yẹ kí tape yìí ó lọ, mo fi orúkọ Ọlọ́run ọba mo fi bẹ̀ yín, ibi tó bá yẹ kí tape yìí ó lọ, ẹ ràn wá lọ́wọ́ láti spread ẹ̀ kó débẹ̀, kó kan àwọn tó lè pe àwọn tí wọ́n ń jẹ́ alátìlẹyìn fún Yunusa, kó kàn wọ́n lọ́wọ́ láti pé kí gbogbo wọn kí wọ́n dákun kan torí Ọlọ́run kan lọ́ọ́ bá wa béèrè pé sọmọ inú rẹ̀. Àti rẹ́ni tó ti lérí fún wa pé àmọ́ ṣẹjọ́ lọ ni, àti lẹ́ni tó ti lérí 21 years fún wa táwọn fi ṣẹjọ́, àtúntì rẹ́ lómi tó ti lérí 21 years. Àwọn ọ̀tọ̀ọ̀tọ̀, different people at the different place ni, different people at different place, and they say the same thing. The first one they say before an authority, the second one they say it in an occasion. So that is why they are waiting for Kile Ayélára kó lọ sí court, and we are not advising Kile Ayélára to go to the court. No, no, no. Kí ló ń fẹ́ lọ rí ṣe ní court? To do what? Òun ni Yunusa náà pé wọ́n bá wọn lórúkọ jẹ́. Ẹ mọ́ àwọn èèyàn gbé lórí deformation of character. Òun náà sọ pé wọ́n bá wọn lórúkọ jẹ́ ló fi ṣe nǹkan tó fẹ́ ṣe, but àwọn nǹkan míì tó lè mú lọ sí court ó wà nílẹ̀. Níbẹ̀ yẹn gan náà ni wọ́n ti gbé tẹ̀ kó tó kò sí court tí wọ́n wọ̀ lọ́jọ́ kan tó níbi kan. "What is your name? Where are you from?" Níjẹta yìí láti padà tún get information yìí pé gbogbo nǹkan tó lọ rí fi ṣe school rẹ̀, kò sí nǹkan tó jọ máa yé lára nínú ẹ̀. Wọ́n ẹsẹ̀ lórí forgery náà, ẹsẹ̀ kí gbogbo rẹ̀ ní so yóò pè mí lẹ́jọ́ pé mo pè é fún forgery. Àwọn tí wọ́n mọ̀ dáadáa ni. Try it, you try it. Mi ò tẹ́ fẹ́ kó ṣe torí irú nǹkan tó tó àṣírí ẹ̀ dáadáa ni tẹ́ ẹ mọ́ àwọn tájọ lọ sí school. You are pushing me. Ẹ̀yin gangan lè ń tì mí pẹ̀lú ìbàjẹ́ tẹ́ ń ṣe kalẹ̀ tẹ́ ẹ̀ bá tún lọ. Èmi ò fi bàbá mi ṣeré o, wàhálà mi ò torí tọrọ bàbá mi mú kí ní fi gbóná láti lè wa. Ẹ tún wá ṣe tó fi gbóná jù tó lórí gbé bàbá mi lọ interview bàbá mi lẹ́yìn mi. Tí wọ́n bá ṣe tape 25, màá sọ̀rọ̀ bàbá mi 25 times. I'm telling you the truth. Ẹ tún lọ rí gbé bàbá mi wá sí mọ́sálásí. Ẹ ṣe gbé wọn lánàá, kẹ lọ rí mọ́ gbé wọn weekly. Ẹ tún ṣe gbé wọn tí bàbá mi tẹ lọ gbé yìí. You shot yourself in the leg. Àtẹ̀yìn àtẹ̀yìn tó fún yín nímọ̀ràn kẹ́ lọ ṣe, wàláhì ẹ̀ ní rí bá ti ṣe ní rọ́nà gbàgbà. Wàláhì èpè ní, èpè ní.
Ẹ fẹ́ fi banú ilé wa jẹ́, ẹ fẹ́ fi bà èmi lórúkọ jẹ́, not minding what is going to happen. Ẹni tó bá ṣerú nǹkan báyẹn fẹ́ lè pa ẹ̀ náà. So níjọ́ náà tí wọ́n sáré ṣe tape jáde, tí wọ́n sọ pé ẹ̀mí mi wà lórí ewu, pé wọ́n fẹ́ gbẹ̀mí mi, ẹ̀rù pé mo ń ṣàwàdà ni. You can all see where it ends now. Àwọn tó ṣe kíní ẹ̀ ṣe tán bá rẹ́mi mi gbà nígbà náà, wọn ò ní gbẹ̀mí mi ni. Àwọn tán ṣe yẹn, tí wọ́n bá pè wọ́n ní ìsìn pé a need ẹ̀mí arákùnrin, ọgbọ́n òun la fẹ́ dá ṣe ẹni, wàláì wọ́n ṣe. They can do it for money, they can do it for money. Gbogbo àwọn tó torí peanuts tán betray, tán betray, tán betray, tán betray ìdílé wọn, tán betray ẹbí. Kò tí ì sí nǹkan tó ti burú tó ẹ wò mọ àwọn òyìn níran ni Ọlọ́run bá yanjú rẹ̀, àtọ̀tún àtòsí yín Ọlọ́run yanjú ẹ̀. Tí n tẹ́sí fẹ́ ó sì wà nínú wọn. Wọ́n sọ fún mi pé àwọn wà pẹ̀lú mi, wọ́n lọ rí gbowó, wọ́n padà lọ síbòmí. Àwọn tó ń fi lówó gan náà sí táwọn náà, àwọn gan gbọ̀n result kan wọ́n nídìí lọ́mọ tó ní result, ó tún padà dé ebu yẹn mọ̀mọ́ dá wọn lóhùn. Oúnjẹ kújẹ mọ́ ni wọn tẹ́ bá mọ̀ fún wọn lówó, wọn mọ̀ líta bàbá wọn. Àwọn tó jẹ́ pé èlò kan la fún wọn tó ń gbé bàbá wọn káàkiri, tó ń tí bàbá wọn ò ṣe gbádùn, tó ń gbé kálẹ̀ káàkiri. You never reason. Rókó tó ṣe wọ́n mọ̀ ṣe kó tó ro. Àwọn olórin ni wọ́n kọ́ síwájú. Gẹ́gẹ́ bí mo ṣe wí, kí n má fi ọ̀rọ̀ lẹ́ẹ̀lẹ́gbẹ́ ọ̀rọ̀. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ọba, ẹ bá mi share fídíò yìí káàkiri láti pé kẹ́ ẹ bá wa bẹ̀ àwọn tó wà lábẹ́ ọ̀rọ̀ Yunusa. Kò sí Christian kan nínú gbogbo àwọn tó ń dákọ̀. Wàláhì, kò sí Christian kan, kò sí oníṣẹ̀ṣe kankan nínú wọn, kò dé sí babaláwo kankan, kò sí ní kankan míì nínú wọn, kò sédè míì nínú wọn, kò sílùú míì nínú wọn. Àwọn ọmọ Ògbómọ̀ṣọ́ ni. Ẹ bá wa bí wọ́n léèrè pé dákun tó lóun, kí ni wọ́n fẹ́ fi Ògbómọ̀ṣọ́ rọ tí wọ́n fi jókòó tí Yunusa pé máa ṣe lọ, gbogbo ní tí ọba dà ní ọ̀dà tó yẹ pé kò bá ṣe pé ọba ní ìlérí pé ní tí ọba dà kọ́ dà. Ó dá mi lójú dọ́dọ̀ Ọlọ́run ọba wípé Yunusa ò já mọ́ nǹkan kan. Àdúgbò bí tó wà ń gan, Yunusa ò lè last one week. Ládùúgbò bí tó wà lásán, kò lè last one week. Láfi wá ń fàdé pé ó fi wá jáde pé ó tún wá mọ́ sọ pé òun náà tún celebrate, òun náà tún ṣe party, òun náà tún ṣe kíní kan. Ó sọ pé ń dùn mí lórí kíní. Kò mọ̀ pé èyí tẹ́ tó ṣe níbẹ̀ yẹn pé kí wọ́n á ṣe party níta gbàgbọ́ ẹ̀ mọ̀ pé tó expose àwọn àfáà tó wà lágbàáyé ni gbogbo àwọn yẹn tó ti mọ̀ wọ́n. Ayé ò mọ̀ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n sì ń pọ́n wọn lé, wọ́n sì ń pọ́n wọn lé. Àti bàbá onígò lójú, bàbá dúdú tó gbégò dúdú sójú, tó dé tó wọn kábíyèsí lépè, ó sì tún wọ̀lú Ògbómọ̀ṣọ́, ó sì tún jókòó pẹ̀lú yín. Bàbá tó ń wọn kábíyèsí àpèrè Ògbómọ̀ṣọ́ tó ń wọn lépè lórí fídíò, wọ́n tún wá dé pẹ̀lú guide, pẹ̀lú gbogbo rẹ̀. Kí lẹ fẹ́ fi gbogbo Ògbómọ̀ṣọ́ rọ̀? Wọ́n á jẹ́ pé pẹ̀lú ẹ̀yìn ohun tẹ́jọ́ ohun Ògbómọ̀ṣọ́. I don't know, I don't know. Wọ́n sálẹ̀ ilẹ̀ ń fún un ní backing. Òun ló sọ, èmi kọ́ ni mo sọ. Ẹ tún ní nǹkan kà lórí Zubairu Muhammed Taofik. Ẹ lórí wo fídíò yẹn. Mo kí gbogbo wa pé a kú weekend. Ọlọ́run bá yóò jẹ́ ká ṣe ọ̀pọ̀ rẹ̀ láyé. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí lórí pé ẹ fẹ́ fact, when you call me immediately, tẹ́ bá ti wà lórí WhatsApp, màá sọ nǹkan tí mo máa sọ àwọn tracks kan sí yín, àwọn write ups, àwọn PDF, màá sọ gbẹ sí yín kẹ́ lọ rí wò wọ́n. Tẹ́ bá ti wò wọ́n, any other thing you really want to ask, that is why I put in my video and my phone number there. Ẹ lè rí. So unfortunately, ẹ lè má rí níbí because of one reason or the other, but if I have enough time, probably I can edit it like make rí. But I really want this video to go viral. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run, ẹ jẹ́ kó go viral lórúkọ lè bá mọ nǹkan tí ń ṣe wá. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. One to five, one to five, èèyàn kan kó fún èèyàn márùn tí wọ́n mọ̀, èèyàn kan kó fún group méjì mẹ́ta kí wọ́n wò, so that they will now ask me some questions. Ẹ bá mi fún nọ́mbà mi, they will now ask me some questions. Àwọn tó bá bí mi kọjá pé lórí WhatsApp náà wà, màá lè put àwọn PDF and everything to outcome of how we been coming, ibi tá à ń ti ń bá bọ̀, ibi tá a bá dé, àtọ̀tà àtọ̀ rẹ̀. Send what you want to send to me, I will send it to you on PDF. Ó kù wọ́n ku ẹlẹ́dàá rẹ̀ àtọkàn rẹ̀ kó kà á, kò rí bí nǹkan ti ṣe ń lọ. But if you call me, you insult me, I might not reply you for insulting me, but I'm assuring you that I will report you to God. Tó pé mi ò bú ẹ. If you call me to insult me, I will not reply you, but I am really assuring you, I swear to God Almighty that I will report you to God. Mo ń fi ọlọ́kàn balẹ̀ fún yẹn pé màá fẹjọ́ rẹ̀ sùn Ọlọ́run. Mi ní sọ̀tún bẹ́ẹ̀ lọ. Àwọn ẹni Ọlọ́run tán sì ń wò mí náà, Àwọn náà mọ nǹkan tí wọ́n ṣe nípa rẹ̀. Assalamu alaikum warahmatullahi ta'ala wabarakatuh.
Gbogbo bẹ́ẹ̀ ti rìnrìn àjò lọ́tún lósì yìí náà nísìnyí, ẹ̀ lówó lè àwọn kan ló kún yín, kò sásọ ńlé, àwọn kan ló kún yín. Gbogbo bá sọ yìí ṣe fíìtì yín, tá sọ yìí dá lọ́rùn yín tó rẹwà tó báyìí náà, àwọn èjìká kan ló gbé dúró. Ǹjẹ́ ra bí ìṣẹ́jú kan àbí ìṣẹ́jú kejì tá ànábì sọ pé la yashkuru laha ma la yashkuru nasa, ẹni tí ó bá ti dúpẹ́ fún Ọlọ́run kò ní ráyè dúpẹ́ fún èèyàn. Ẹ bá àwọn fi nǹkan ẹyọ kan tàbí gbólóhùn méjì ẹ fi kí àwọn èèyàn nílé.
Tọ́ mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo sì dúpẹ́ lọ́dọ̀ gbogbo àwọn èèyàn tọ́lọ́run ló ń sábàbí láti dúró tì mí. Ṣe rí wọ́n pọ̀ gan, ètò yìí ò lè gbà wá láti dákọ̀ wọn tán. Ẹ̀ ń tá a kàn lè sọ ni pé k'Ọlọ́run bá wa san wọ́n lẹ́san dáadáa. Bẹ́ẹ̀ tí ní àdáyanrí, mo kí bàbá wa Dr. Saka Adégbìtẹ́ Balógun, Ọlọ́run bá mi san wọ́n lẹ́san dáadáa. Bàbá wa Senator Hamzat Ayọ̀adé Adéṣeun, mo kí wọn púpọ̀, àwọn bàbá dáadáa ni. Bàbá wa retired AIG Shehu Babalọlá, mo kí àwọn náà púpọ̀. Jagunmólú Mùsùlùmí ilẹ̀ Ògbómọ̀ṣọ́, mo kí wọn púpọ̀ gan. Bàbá wa Abdulrasheed Àyìnlá Yusuf Ragare, nínú àwọn bàbá tá a gbọ́dọ̀ má kì í ni. Bàbá wa Alkhalifa Mansour Abdulhamid Ayọ̀adé Motúnráyọ̀ Èjìdé, bàbá dáadáa, Ọlọ́run kó bá mi san wọ́n lẹ́san dáadáa. Bàbá wa Alhaji Abdulrauf Abdulsalam Lutonia, mo kí àwọn náà púpọ̀. Bàbá wa Abdulrazak Sodiq Sẹ̀kẹ̀ngbẹ̀dẹ̀ Ẹ̀kí wọ́tà, mo kí wọn. Gbogbo ọ̀dọ́ Mùsùlùmí Ògbómọ̀ṣọ́.